Ẹ káàbọ̀ sórí channel review wa o. Ǹjẹ́ ẹ ti wo movie tá a pe àkọlé rẹ̀ ní Ìkúnlẹ̀, èyí tí Jídé Awógbóná ṣẹ̀ṣẹ̀ gbé jáde? Ah, movie inú ọkùnrin má jìn o. Jídé Awógbóná ṣe bẹbẹ nínú movie náà. Fisáyọ̀ Àbẹ̀bí àti Sani Oyíndàmọ́lá Sani, gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn ló kópa nínú movie náà. Movie náà really kọ́ wa lẹ́kọ̀ọ́ ńlá. Ah, Jídé Awógbóná ó lo ìyàwó ẹ̀, ó fi ṣe àwọn nǹkan kan nínú movie náà tí ò yẹ kó ṣe. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí i nínú apá kejì? Fún ẹ̀yin tó ti wo apá kìíní movie náà, ẹ bá wa drop ẹ̀ sí comment section pé "We are waiting for part two movie náà." Ẹ̀yin tí ò bá dẹ̀ tí wo movie náà, ẹ miss gidi gan. Ẹ lọ sórí Jídé Awógbóná TV kẹ́ lọ wo apá kìíní movie náà. Ìròyìn ò tá fojú bá o. Ẹ bá wa drop ẹ̀ sí comment section fún ẹ̀yin tó ti wo apá kìíní náà pé "We are waiting for part two", torí mo mọ̀ pé ẹ̀yin tó bá ti wo apá kìíní movie náà, definitely ẹ máa máa dúró de apá kejì movie náà, torí a fẹ́ wo ibi tó máa end sí o. Ṣé Jídé Awógbóná máa lo ìyàwó rẹ̀ nínú apá kejì? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Àbí ìkà tó ṣe fún ìyàwó rẹ̀, ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀ fún un? Ibi tí arábìnrin náà fẹ́ràn ẹ̀ tó, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Kí dẹ̀ lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí i náà? Ẹ bá wa drop ẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ ẹ kọ pé "We are waiting for part two", kí wọ́n lè tètè rí i, kí wọ́n lè gbé apá kejì náà jáde. Kẹ́ ẹ dẹ̀ tẹ subscribe button ká lè máa notify yín nígbà tí àwọn movie tó bá dùn bá ti jáde o. Ó dìgbà, kẹ́ ní nice.